Mo ti ná pósí ara mi rí nígbà tí gbogbo ẹ̀ fẹ́ dojúrú, tí mi ì dẹ̀ fẹ́ kán fi mí ṣe yẹ̀yẹ́ lóru.
Ẹ̀ ná pósí ara yín?
Bẹ́ẹ̀ ni, ní Òkè Jẹun l'Abẹ́òkúta, ìgbà tí gbogbo ẹ̀ dojúrú tí ò yé mi mọ́.
Kí ló ṣẹlẹ̀?
Tí mo dẹ̀ mọ̀ pé mi ò get ara mi mọ́, mi ò dẹ̀ believe pé mo lè break through. That's the truth. Àwọn èèyàn tó mọ̀ nípa ìwà Ọláìyá Igwe, ó mọ̀, àjọ débẹ̀ ni, ó bu sẹ́kún ni.
Ṣé àárẹ̀ ṣe?
N tó ṣe mí ni wípé àárẹ̀ ò ṣe mí, mo kàn believe pé mi ò lè ní breakthrough ní industry bí mo ṣe ń wò yìí. Gbogbo ẹ̀ ti sú mi torí gbogbo àwọn tá jọ lọ teacher training college tó ti di captain, tó ti di major. My son was so sick. I believe in what will be will be. N tó bá máa ṣẹlẹ̀, ó máa ṣẹlẹ̀. Ẹ yẹ ká fi gbogbo nǹkan sí ọwọ́ Ọlọ́run. Gbogbo nǹkan nílé ayé tolúwa ni. Tó ti yé? Gbogbo nǹkan ní ilé ayé yìí tí Olúwa ni. My son was so sick. Ọmọ mi, ara ẹ̀ ò dá, ó dẹ̀ pọ̀, ó pọ̀ gan. Àwọn ń gbé kiri from one hospital to another big hospital, including UCH. Gbé káàkiri, gbé káàkiri. Ṣe mọ̀, wọ́n ní ẹni ìjà ò bá ló ń pera ẹ̀ lọ́kùnrin.
Lọ́kùnrin, bẹ́ẹ̀ ni.
Gbogbo àwọn èèyàn tí wọ́n wá rí wípé nǹkan kan ń ṣe Délé, wọ́n wá ń wọlé sí mi lára. Àáfà, ológun, wòlíì, wọ́n á wọlé sí mi lára. Ah, kálá gbọ́mọ ẹ̀ lọ sórí òkè, ayé ó yá. Kálá ṣe ọ̀ǹtún fún, ayé ó yá. Kálá ṣe ìrúbọ fún, ayé ó yá. Mo dẹ̀ ṣe gbogbo ẹ̀ pátápátá. Ìtàn kékeré yìí ni mo fẹ́ sọ. Wọ́n ní kí n gbé lọ síbi kan, mo dẹ̀ gbé lọ bẹ̀. Àgbàlagbà ni, inú àwọn oníṣègùn ńlá ni nílẹ̀ Ìjẹ̀bú iná dẹ̀ ni. Mo dẹ̀ lọ síbẹ̀. Ibẹ̀ yẹn wà ní ẹ̀gbẹ́ Ìjẹ̀bú Igbó, àmọ́ mi ò ní dárúkọ. Ẹ̀sìn bá ti ń dárúkọ ìlú yẹn gán, wọn àmì nìyẹn tọ́rọ́ náà ló wúwo jù ń bẹ̀. Gba mo débẹ̀, ẹni n tó ń wò yìí ní agbára o, ṣùgbọ́n a máa ṣe nǹkan kan. Wọ́n ní kí la máa ṣe? Wọ́n ní a máa dín àkàrà 201. A máa dín fáwọn èèyàn kan jẹ, wọ́n máa fi ṣe bí sàrà, wọ́n máa ṣe sàrà. Wọ́n ní ṣùgbọ́n the first two, méjì tá a máa kọ́kọ́ dín la máa lo nǹkan fún wa yẹn sí. Tá bá dẹ̀ ti, wọn ò ní ká fún wọn ní yẹn jẹ o. Èyí tá a bá dín subsequently la máa fún àwọn èèyàn, tá a máa jẹ, tí gbogbo wa máa jẹ o. Wọ́n ní tí àkàrà méjèèjì yẹn tó bá so pọ̀, ọmọ yẹn ò ní kú. Ṣùgbọ́n tí ò bá so pọ̀, kò sẹ́ni tó lè ṣe pé ó máa kú. Ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ kinní kan fún iná, obituary nìyẹn. Tí n bá rò pé ó máa so pọ̀, tí ò bá so pọ̀ ńkọ́? Ẹ ti dájọ́ ikú ọmọ mi lé mi lọ́wọ́ already. Tí ò bá ti so pọ̀, ó mìíràn wípé wọ́n bá ti dá àkàrà yẹn sínú epo báyìí, ọkàn mi ti kó sókè. Ó máa so pọ̀, kò ní so pọ̀, ó máa so pọ̀, kò ní so pọ̀, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀.
Ìyẹn kọ́kọ́ ti wà ń bẹ̀. Wọ́n dá àkàrà méjèèjì yẹn, mò ń wò ó. Wọ́n dá sọ́tọ̀ báyìí, wọ́n dá sọ́tọ̀ báyìí, wọ́n dẹ̀ gbé kaná. Mò ń wò báyìí. Ṣé ẹ fẹ́ gbọ́ mi? Ṣùgbọ́n ìkan tí màá sọ, mi ò dẹ̀ sọ rí. Kò sẹ́ni tó ṣe jù mí lọ nínú TAMPAN, kò sí bó ṣe tóbi tó yẹn, none.
Nínú TAMPAN?
Kò sí. I stand tall to say it for the first time, nobody. Kò sí o.
Till this day?
Till date, kò sẹ́ni tó ṣe jù mí lọ. Wàá sọ fún yín, kò sí ẹgbẹ́ tán dálẹ̀ lẹ́yìn ANTP tó dúró rí. Kò sí ẹgbẹ́ tán dálẹ̀ pé ókè o, a kúrò ní ANTP, àwa lọ dẹ́gbẹ́ yẹn lẹ̀, ó dẹ̀ dúró. Kò ṣẹlẹ̀ rí. Ẹ lọ wo àwọn méjì tí mo fẹ́ dárúkọ ẹ̀ fún yín. Mi ò fẹ́ dárúkọ ẹnìkan torí wọ́n á ní ó súnmọ́ mi jù, ṣùgbọ́n tó bá wù mí, máa dárúkọ ẹ̀ torí bó ṣe rí ni mo ṣe sọ yẹn. Ẹ wo Ọdúnládé Adékọ́lá àti Fúnkẹ́ Akíndélé. Ó dà, máa sọ wọ́n di mẹ́rin. Ẹ wo Ọdúnládé Adékọ́lá, ẹ wo Fúnkẹ́ Akíndélé, ẹ wo Wùnmí Toríọlá, Tóyìn Àìmàkù.
Fẹ́mi Adébáyọ̀. Ẹ jẹ́ kí n fẹ́lẹ̀ sórí àwọn márùn yẹn. Ẹ wò wọ́n dáadáa, wọ́n ń ṣe àkànṣe ètò tí ẹ fẹ́ wò lé ní ó. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí mo sọ ń bẹ̀, ó jẹ́ nǹkan tí ẹ gbọ́ rí. Mo fẹ́ kí ẹ farabalẹ̀, kí ẹ lọ sórí Feel Right TV lórí YouTube, ẹ gbọ́ wìrìwìrì